Àtótó arére gbogbo ọmọ Yorùbá àtàtà níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí. Mo kí wa lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Èmi ọmọ yín Àkàlàmàgbò TV, ẹyẹ méjì òun jàṣà. Ẹ ti súnmọ́ bí ẹ wá gbọ́ o. Àní àṣírí yín ò ní bò. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọ̀tá tí ẹ ń farapamọ́ ń jẹ wá níyà, àṣírí yín ò ní bò. Bó kù ọ̀la tó kù, ẹ ó padà jìyà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wá farabalẹ̀ tó wá gbọ́ àṣírí tó ti tú síta o. Ẹ wá gbọ́ àṣírí ńláńlá tó ti tú nípa Ọbásanjọ́. Ẹnu ń kun Ọbásanjọ́, olóyè sọ̀rọ̀ sọ Ọbásanjọ́, ẹ bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi lọ́tún lọ́sì. Ẹ wá gbọ́n tí bàbá Àwùjalẹ̀ kábíyèsí. Mo kí ọba aládé o, mo kórè adé. Ẹ wá gbọ́ àwọn àṣírí, ẹ wá gbọ́ àwọn àṣírí tí bàbá ẹ̀ tú síta. Ẹ wá gbọ́ àwọn àṣírí tí wọ́n tú síta. Bákan náà, General Abiodun, ẹ wá gbọ́ nǹkan tí àwọn náà tí wọ́n sọ. Àwọn fọ́nrán yẹn á máa papọ̀ fún yín, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ wá gbọ́ nǹkan ń bẹ. Ẹ wo nǹkan ń bẹ o, nǹkan ń bẹ, nǹkan ti ṣe wá jìnnà tipẹ́tipẹ́. Gbogbo bọ́n ṣe rán, bọ́n ṣe ọmọ Yorùbá náà ni wọ́n rán sọmọ Yorùbá. Ẹ wo, kì í ṣẹnu mi lẹ́ẹ̀ ti gbọ́ pé ìyá tíṣà kú. Ẹ wá gbọ́ bọ́n ṣe sọ o. Gbogbo àwọn àṣírí ńlá làwọn àṣírí nǹkan tí àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ bó ń ṣẹlẹ̀. Nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tá à ń pè lórí wa, tá à ń wò pé aṣáájú wa, bàbá ńlá ọ̀tá wa ni wọ́n, ọ̀tá wa ni wọ́n. Ẹ wá ní kó lóye má ju ọ̀rọ̀ sí Ọbásanjọ́. Àǹfààní wo lọ Ọbásanjọ́ ń ṣe fún wa? Ẹ sọ fún mi, àwọn àǹfààní wo ló ṣe fún? Àǹfààní kan tó ṣe fún wa ilẹ̀ Yorùbá, kẹ́ jáde síta kẹ́ wá sọ fún mi. Ẹ jáde síta kẹ́ wá gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ gbóhùn sókè bàbá.
Èyí ni ohun tí Awùjalẹ̀ sọ nípa Ọbásanjọ́. Nígbà tí ọkùnrin ajìjàgbara ọmọ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn ń pè ní Sunday Ìgbòho, ṣe fídíò kan jáde tó sì sọ̀rọ̀ sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ náà kò yé ọ̀pọ̀ èèyàn. Àwọn míín sì ń sọ pé kí ló dé tí Sunday Ìgbòho ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí Ọbásanjọ́. Àmọ́ àwọn èèyàn jáde, wọ́n ní kì í ṣe Ìgbòho nìkan ni yóò kọ́ sọ̀rọ̀ sí Ọbásanjọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ àwọn aṣáájú Yorùbá ni wọ́n ń sọ̀rọ̀ sí, nítorí àwọn kan ní ó sọ àwọn olówó ọmọ Yorùbá dèrò ẹ̀yìn, bẹ́ẹ̀ ni kò sì ní àǹfààní kan tó ṣe fún ilẹ̀ Yorùbá lápapọ̀ ní gbogbo ìgbà tó fi ń ṣèjọba. Nígbà náà ni wọ́n dárúkọ Awùjalẹ̀, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, pé ọba náà ti sọ̀rọ̀ sí Ọbásanjọ́ rí, bẹ́ẹ̀ ni kò sì fi ọ̀rọ̀ náà pamọ́. Nínú ìwé ìtàn ara ẹ̀ tó kọ, The Autobiography of Ọba SK Adétọ̀nà ló kọ ọ́ sí. Èyí sì lohun tí Awùjalẹ̀ sọ nípa Ọbásanjọ́. Ọba náà sọ báyìí pé ní ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2006, àwọn EFCC lẹ́kọ̀ọ́ ya bo ilé Mike Adenuga, alága iléeṣẹ́ Globacom. Wọ́n fọ́ géètì ilé ẹ̀, wọ́n sì kún gbogbo inú ilé náà fọ́fọ́ bí ìgbà tí ogun dé ni. Wọn kò sì jẹ́ kó lè jáde, wọ́n ní àwọn àárẹ̀ sí ẹ̀. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ náà, mo pe iléeṣẹ́ àwọn lọ́ọ̀yà Àyànlájà and Adésànyà. Bẹ́ẹ̀ ni mo pe ọ̀jọ̀gbọ́n Bíọ́dún Adésànyà SAN. Mo ní kí wọ́n dá sọ̀rọ̀ náà, kí wọ́n sì rí i pé wọ́n gba Mike jáde. Lójú ẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n sì fi mí lọ́kàn balẹ̀ pé àwọn á yanjú ọ̀rọ̀ náà láìpẹ́ rárá. Nígbà tí ilẹ̀ máa fi ṣúṣá, kò ní ìdí kí àwọn tí mo pè yẹn tún máa dààmú mọ́, nítorí àwọn EFCC ti rí Mike bá sọ̀rọ̀, ó sì ti ṣàlàyé ara ẹ̀ fún wọn. Wọ́n ti fi í sílẹ̀ pàápàá, ṣùgbọ́n wọ́n ní kó máa wá sí ọ̀dọ̀ àwọn EFCC l'Àbújá lójoojúmọ́. Òní Mike bá gba Àbújá lọ, ó lọ pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀ ọ̀jọ̀gbọ́n Bíọ́dún Adésànyà. Bí ìyẹn ṣe ń lọ lọ́wọ́, mo gbọ́ pé ìṣẹ̀lẹ̀ míì tó tún farapẹ́ náà ń lọ. Àwọn EFCC yìí kan náà ti mú Muhammadu Babangida, ọmọ Ibrahim Babangida. Wọ́n ní wọ́n ti fọ̀rọ̀ pò ó nífun pọ̀, wọ́n sì ti fòun náà sílẹ̀ kó máa lọ. Ohun tí wọ́n ní àwọn EFCC ń wá ní owó kan tó sọnù níléeṣẹ́ PTF, ìyẹn iléeṣẹ́ tó ń tọ́jú owó epo bẹntiróòlù ilé wa tí wọ́n fi Muhammadu Buhari ṣe olórí ẹ̀ nígbà ayé Abacha. PTF wọ́n lówó kan sọnù, wọ́n wá ń wá a. Àmọ́ ohun tí wọ́n ń wá gan-an kọ́ nìyẹn.
Wọ́n kàn fi yẹn bojú ni, nítorí nígbà tí Mike wà ní Àbújá yẹn, àwọn EFCC fúnra wọn dọ́gbọ́n sọ fún un pé kó lọ rí Ọbásanjọ́, kó ṣàlàyé ara ẹ̀. Ohun tó fi hàn pé kì í ṣe owó PTF kankan ni wọ́n ń wá, wọ́n kàn fẹ́ lo ìyẹn láti fún Mike ni. Fún odidi ọjọ́ 4 ló fi ń pààrà láti rí Ọbásanjọ́. Ọbásanjọ́ kò jẹ́ kó róhun. Nígbà tó pòyì ọ̀dọ̀ àwọn EFCC títí táwọn yẹn kò ka ẹ̀sùn kankan sí i lẹ́sẹ̀, tí wọn ò sì gbé e délé ẹjọ́, ló bá padà wá sèkó ní tiẹ̀. Kò pẹ́ sígbà yẹn, ọ̀rọ̀ náà kò sì tí ì lọ́lẹ̀ o. Ọbásanjọ́ ṣe nǹkan méjì kan tó ya èmi gan lẹ́nu. Ó pe Mike, ó ní kó wá pàdé òun ní òde ọ̀rẹ́ òun kan. Ni Mike bá lọ. Ó jẹ́ ibi tí ọ̀rẹ́ ẹ̀ kan, ẹnjìnìà Ọlọ́pàdé, ti ń ṣe ọjọ́ ìbí ẹ̀. Àwọn oníròyìn rí Ọbásanjọ́ àti Mike, wọ́n ya fọ́tò wọn, ó jáde nínú àwọn ìwé ìròyìn wọn. Lẹ́yìn àríyá ọjọ́ yẹn ni Ọbásanjọ́ ní kí Mike tẹ̀lé òun nínú mọ́tò kan náà, wọ́n sì jọ lọ sí Ọ̀tà ní oko Ọbásanjọ́. Níbẹ̀ ni Ọbásanjọ́ ti sọ fún Mike pé kó wá kọ́ ilé kan fóun sínú yunifásitì òun, ìyẹn the best university. Mike gbà láti kọ́, ó sì gbé iṣẹ́ ilé kíkọ́ náà fún àwọn Calches Turnkey Project Limited pé kí wọ́n máa kọ́ ọ. Ó dàbí pé ọ̀rọ̀ náà ti parí nìyẹn, nítorí àwọn EFCC sinmi, wọn ò dààmú Mike mọ́, Mike sì ń bá iṣẹ́ ẹ̀ lọ. Àfi bó ṣe di ọjọ́ kan tí Mike ń lọ sí Ghana, ló bá ń ka àwọn ìwé ìròyìn Nàìjíríà lórí pé àwọn EFCC ti tún mú Muhammadu ọmọ Babangida. Ìfura mú nígbà tó jẹ́ ibi tí ìṣẹ̀lẹ̀ tàkọ́kọ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kò yá padà wálé, ló bá gba London lọ, ó sì jókòó síbẹ̀. Nígbà tí mo lọ sí UK, Mike wá rí mi, ó sì sọ pé kí n bá òun ṣe bóun ṣe lè rí Ọbásanjọ́ tí òun máa ṣàlàyé ara òun fún un. Ó ní àwọn ẹ̀sùn mẹ́ta ni wọ́n fi kan òun. Àkọ́kọ́ ni pé wọ́n ní Àtíkù Abubakar, igbákejì ààrẹ, fún Adénúgà ní owó kan láti PTF, pé ó san owó náà sí báǹkì Adénúgà, Equatorial Trust Bank ETB, pé owó yẹn ni Mike fi san owó láńsẹ̀nsì Globacom. Ẹ̀sùn kejì ni pé nítorí ohun tí Àtíkù ṣe yìí, Àtíkù wà nínú àwọn tí wọ́n jọ ní Globacom, owó PTF ló sì kó fún Mike tó fi ra shares síbẹ̀. Ẹ̀sùn kẹta sì ni pé ọ̀gágun àgbà Ibrahim Babangida náà ní ìpín rẹpẹtẹ nínú Globacom, wọ́n jọ ní ni. Ó wáá yé mi wàyí pé ọ̀rọ̀ kìí ṣe ọ̀rọ̀ EFCC o, kìí ṣe kí Mike kó ìwé kankan fún FCC ló lè yanjú ọ̀rọ̀ yìí, nítorí wọ́n kàn ń lo EFCC yìí ni, Ọbásanjọ́ sì ni. Ìjà burúkú tó wà láàrin Ọbásanjọ́ àti Àtíkù, ìjà yìí ni Ọbásanjọ́ fi ń wá gbogbo ọ̀nà láti mú un. Àtíkù ti ṣe alága PTF rí. Ìgbàgbọ́ sì ni pé tí wọ́n bá rí Mike mú, kò sí kó má kó bá Àtíkù, bí Babangida náà bá sì kó sí wọn lọ́wọ́ déédéé ni. Bí ọ̀rọ̀ ṣe kan àwọn Babangida ni pé ọmọ àbúrò ìyá Mike kan wà tí wọ́n ń pè ní Jí Subair. Bàbá ẹ̀ ti kú ní kékeré, ọ̀dọ̀ ìyá Mike lòun náà gbé bí èmi náà. Mike ló wá ń bá ṣiṣẹ́. Nígbà tí wọ́n dá Globacom sílẹ̀, Subair ni wọ́n gbé lọ sí Kaduna. Wọ́n wá fẹ́ ní ọ́fíìsì níbẹ̀. Ilé tí wọ́n rí gbà tó tóbi tó ohun tí wọ́n fẹ́ ṣe ní nọ́mbà 2 àti nọ́mbà 3 Dawaki Road, Kaduna. Ilé Muhammadu Babangida ni, ìyẹn ọmọ President Ibrahim Babangida. Kì í ṣe pé Subairu mọ̀ pé àwọn Babangida ni wọ́n nílé o, nítorí kì í ṣe pé òun ló gba ilé náà. Àwọn abániwálé agents ni wọ́n wá ilé náà. Àwọn kan sanwó fún wọn lẹ́yìn tí wọ́n ti rí i pé ó dáa ni, wọn kò sì mọ ẹni tó nílé. Ohun tí àwọn EFCC rí rèé o, tí wọ́n fi ní àwọn ti rí ẹ̀rí tó dájú pé Babangida ló ní Globacom nìyẹn, àti pé Mike kàn jẹ́ aṣojú ẹ̀ lásán ni. Bẹ́ẹ̀ Mike sọ fún mi bó ṣe yá owó ní BNP Paribas Bank ní France, bó ṣe san owó láńsẹ̀sì Globacom náà sí New York níbi tí ìjọba Nàìjíríà ní kí wọ́n sanwó sí. Gbogbo bí Mike ti rí owó tó fi gba láńsẹ̀sì yìí lèèyàn lè ṣe àwárí ẹ̀, nítorí gbogbo ìwé tó fi yáwó ní báǹkì Paribas ní France ló wà nílẹ̀. Kódà àwọn yẹn tún kọ lẹ́tà láti fi hàn bí àwọn ti kópa nínú ìdásílẹ̀ iléeṣẹ́ náà. Mo pe Ọbásanjọ́ fúnra mi, mo sì sọ gbogbo ohun tí Mike sọ fún mi fún un. Mo ní kó fi nọ́mbà ìfìwéránṣẹ́ ayárabíàṣá ẹ̀, ìyẹn fax, ránṣẹ́ sí mi kí n fi gbogbo ìwé Mike ránṣẹ́ sí i. Bó ṣe fún mi ní nọ́mbà náà, mo fi gbogbo ìwé náà ránṣẹ́ sí i lójú ẹsẹ̀. Pẹ̀lú ẹ̀ náà kò tẹ́ Ọbásanjọ́ lọ́rùn, nítorí wọ́n kàn fi ìyẹn bojú lásán ni.
Àtíkù àti Babangida ni wọ́n ń fẹ́ mú, wọ́n kàn fẹ́ kí Mike kó bá wọn lásán ni. Mike lòun ò lè ṣe yẹn. Ìyẹn ni wọ́n ṣe de àwọn EFCC sí láti máa yọ lẹ́nu. Ní ọjọ́ 19 oṣù kẹjọ 2006, mo bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi tí mo ti pe Ọbásanjọ́ pé kó kìlọ̀ fún Nuhu Ribadu kó yẹ fi EFCC halẹ̀ mọ́ àwọn èèyàn kiri. Mo ní tí wọ́n bá rí ẹni tí wọ́n ń wá tó ṣe màdàrú kan, kí wọ́n lọ sí kóòtù, kí wọ́n pe tọ̀hún lẹ́jọ́, kí wọ́n yé lo EFCC láti halẹ̀ mọ́ àwọn tí wọ́n bá rò pé ọ̀tá ìjọba ni wọ́n. Lásìkò tí Mike fi wà ní London tí kò wálé yẹn, mo lọ sí France fún ọlùdé mi, èmi àti olórí pẹ̀lú àwọn ọmọ mi méjì àti ọba ìlú Ìdówá. Mike náà wá bá mi níbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ méjì, àjọ ń ṣeré. Ìgbà tí a wà níbẹ̀ ni a gbọ́ ìròyìn pé ààrẹ France ìgbà náà, Jacques Chirac, fẹ́ gba àlejò àwọn olórí orílẹ̀-èdè Áfíríkà àti pé Ọbásanjọ́ náà máa wà níbẹ̀. Wọ́n ní òtẹ́ẹ̀lì tí a wà gan ló máa dé sí. Mo ní ó tiẹ̀ dáa, àá fojú kan ara wa. Ìgbà tó yá ni wọ́n tún ní kò wá mọ́. Mo tún ní kò burú. Ló bá tún yá ni wọ́n tún ló ń bọ̀, pé òtẹ́ẹ̀lì tiwa tó fẹ́ dé sí tẹ́lẹ̀ kò sáàyè níbẹ̀ mọ́, ni wọ́n bá fún un ní òtẹ́ẹ̀lì míì nítòsí tiwa gan. Wọ́n ní aago 8 ló máa dé láàárọ̀ sínú òtẹ́ẹ̀lì ọ̀hún. Nígbà tó di aago 8:30, mo fẹsẹ̀ rìn dé òtẹ́ẹ̀lì tó wà. Nígbà tí mo sì dé ìsàlẹ̀ òtẹ́ẹ̀lì náà, mo pè láti ibẹ̀ lórí aago. Ló bá ní níbo ni mo wà? Ni mo bá ní nínú òtẹ́ẹ̀lì tó wà ní o, pé mo wà nísàlẹ̀. Ló bá ní kí n máa gun òkè wá bá òun, mo sì ṣe bẹ́ẹ̀. Àwọn èrò pọ̀ tó ń dúró dé lẹ́nu ọ̀nà ẹ̀. Ló bá ní kí n máa bọ̀ nínú yàrá òun. Níbẹ̀ ni mo ti lọ bá a. Bó ti rí mi ló bẹ̀rẹ̀ sí tu bí ejò tó ń sọ̀rọ̀ igbákejì Àtíkù tó ń dà á sílẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, àfi bí ìgbà pé ó ti ń wá ẹni tó máa sọ̀rọ̀ fún ni. Ó sọ ti Danjuma náà, bẹ́ẹ̀ ló lóun gbọ́dọ̀ padà dé Nàìjíríà láago 5 ọjọ́ yẹn nítorí òun lòun lọ bá wọn sí ìpàdé ẹgbẹ́ PDP ní Gombe. Mo ti já kóró gbogbo ẹjọ́ ẹ̀ tán ni mo bá ju ọ̀rọ̀ kan tó ti wà lọ́kàn mi lù ú. Mo ní wọ́n máa ń pariwo kiri pé ìwọ àti Aliko Dangote lẹ́jọ́ ní iléeṣẹ́ sìmẹ́ǹtì Ọbájánà, pé wọ́n ní Dangote kàn ń dí gẹrẹwu fún ẹ níbẹ̀ ni o, pé ìwọ ló ní iléeṣẹ́ ọ̀hún. Ara ẹ̀ balẹ̀ wọ̀, kò wí kinní kan fúngbà díẹ̀. Ìgbà tó yá ló ní ṣé èmi gba ohun tí wọ́n ń sọ yẹn gbọ́ ṣá? Mo ní bóyá mo gbàgbọ́ tàbí n kò gbàgbọ́ kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ìdáhùn tí òun bá fún mi ló máa jẹ́ kí n mọ̀ bóyá mo lè gba irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́ tàbí n kò lè gbà á gbọ́. N ló bá sinmi tí kò dáhùn mọ́. Mo wá sọ fún un pé ṣé ó mọ̀ pé àsìkò tí òun máa gbé ìjọba sílẹ̀ ti fẹ́ tó, pé kó wá ọ̀nà o, kó wá gbogbo ọ̀nà kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ti ṣẹ̀. Mo sì sọ fún un pé bí n kò bá mọ ti gbogbo èèyàn, mo mọ ti S.O. Bákàrè, Olúwa ló gbọ́n. Ohun tí mo ṣe mọ ti Olúwa ló gbọ́n ni pé nígbà tó bẹ̀rẹ̀ sí tẹ̀lé Ọbásanjọ́ ṣòóṣòó kiri, mo sọ fún un pé kó ṣọ́ra ẹ̀, pé Ọbásanjọ́ tí mo mọ̀ kì í ṣe ẹni téèyàn ń tẹ̀lé bẹ́ẹ̀ o, pé Ọbásanjọ́ máa já akulẹ̀ nígbẹ̀yìn ni o. Àmọ́ Olúwa ló gbọ́n kò gbọ́. Gbogbo ohun tó ní pátá ló fi fún Ọbásanjọ́ nígbà tí òun Ọbásanjọ́ kò ní nǹkan kan. Bó tiẹ̀ jẹ́ gbogbo èèyàn ló ń bu ẹnu àtẹ́lu Ọbásanjọ́ nígbà náà tí wọ́n sì ń sá fún un. Àmọ́ nígbà yìí ńkọ́, Ọbásanjọ́ já akulẹ̀ ni. Kò tí ì pẹ́ tó dé ilé ìjọba bí ààrẹ tó ti da Olúwa ló gbọ́n nù, bí ọ̀rẹ́ wọn ti dàrú nìyẹn. Lẹ́yìn tí mo sọ ti Bákàrè fún ni mo wá sọ̀rọ̀ Mike. Mo ní Mike Adenuga wà nísàlẹ̀ o. Mo ní nígbà tí mo sọ fún un pé mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ló ní òun náà máa wá kí, pé ó ṣeé ṣe kí òun Ọbásanjọ́ padà gbọ́ pé òun wà ní France lásìkò tí òun lọ síbẹ̀, tó bá sì mọ̀ tó tún rí i pé òun kò yọjú sóun, pé ó lè máa bínú. Nítorí ẹ̀ ló ṣe bá mi wá. Mo ní ọwọ́ ẹ̀ ló kù sí bó bá fẹ́ rí Mike, tí kò bá sì fẹ́ rí i. Ló bá ní òun máa rí i nísàlẹ̀ tí òun bá ń lọ. Mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀ kó jẹ́ kí n lọ dúró ti Mike, tó bá sì désàlẹ̀ a jọ rí àwa méjèèjì. Ó ní rárá, pé mo gbọ́dọ̀ dúró ti òun kájọ lọ ni. Kò pẹ́ lẹ́yìn náà ni abọ́bakú ẹ̀ wá pè é pé ó ti tásìkò, ń ló bá sáré lọ wẹ̀, ńlá bá jọ désàlẹ̀. Bá a ti désàlẹ̀ ní Mike sáré wá kí tó ní òun gbọ́ pé wà ní France lòun ṣe tẹ̀lé mi wá. Èsì kan náà tí Ọbásanjọ́ fún ni pé ó ṣẹ̀ mí o, bí ìwà tèmi ṣe rí nìyẹn o. Mike náà sì dáhùn pé ó yé mi sà, ẹ ṣeun. Nígbà tí Ọbásanjọ́ fìjọba ẹ̀ sílẹ̀, èmi pẹ̀lú ẹ̀ pàdé níbi ayẹyẹ ìrántí T.O.S. Benson lẹ́kọ̀ọ́ lọ́jọ́ 23 oṣù keje 2007. Kódà a jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wa ni. Níbẹ̀ ni mo ti sọ fún un pé mò ń bọ̀ lábẹ́òkúta níjọ́ kejì. Ló bá ní inú òun á dùn tí n bá lè dé ọ̀dọ̀ òun kájọ jẹun ọ̀sán. Mo sì sọ fún un pé màá wá. Lóòótọ́ ni mo lọ sọ́dọ̀ ẹ̀. Nígbà tí a débẹ̀ tá a jẹun tán, èmi pẹ̀lú ẹ̀ wọnú yàrá ẹ̀ lọ pé ká lè sọ̀rọ̀.
Nínú yàrá ẹ̀ níbẹ̀ ni mo ti sọ fún un pé ohun tí Ribadu àti EFCC ń ṣe fún Mike kò dáa o, pé mo sì mọ̀ pé òun Ọbásanjọ́ ló wà nídìí ọ̀rọ̀ yẹn. Mo ní kó sọ fún Ribadu pé tí kò bá jáwọ́, èmi pẹ̀lú wọn jọ máa kẹsẹ̀ bọ́ ṣòkòtò ìjà kan náà o. Mo sọ fún un pé ṣé òun náà mọ̀ pé ìjà tó ń bá Àtíkù jà ló kó ran Mike? Ọ̀rọ̀ tí Mike kò mọwọ́ mẹsẹ̀ ni wọ́n fẹ́ tì mọ́ lọ́rùn. Mo ní kó kìlọ̀ fọ́mọ ẹ o, bí bẹ́ẹ̀ kọ́ kò ní fẹ́ràn ohun tí mo máa ṣe fún ọmọ ẹ̀ àti EFCC yẹn o. Mo ní kó rántí pé òun ti kúrò níjọba o, bí ọ̀rọ̀ náà bá sì fẹjú tán, ó máa ta bá òun náà. Ó sọ fún mi pé òun ti gbọ́, òun á bá Ribadu sọ̀rọ̀. Lẹ́yìn ìyẹn mo pè é láìmọye ìgbà tí kò gbé ni mo wá pe ọ̀kan nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, Bọ́dúndé Adéyanjú, nìyẹn bá gbé e, ló ṣẹ̀ṣẹ̀ wá gbé fóònù fún Ọbásanjọ́. Mo ní n kò gbúròó ẹ̀ lórí ọ̀rọ̀ Mike mọ́ni. Ló wá ní Ribadu kò sí nílé, ó tíráfù. Mo ní kí ló wá dé tí òun kò gbé fóònù mi? Ó ní fóònù yẹn ń ṣe bákan bákan ni. Nígbà náà ni mo sọ fún un pé kò burú, ọ̀rọ̀ tí kò lé ni, pé mo máa sọ fún Mike kó fi nọ́mbà tuntun kan àti fóònù ránṣẹ́ sí i, pé kó fi nọ́mbà náà sọ́wọ́ ọmọọṣẹ́ yẹn Bọ́dúndé, tí mo bá ti fẹ́ bá a sọ̀rọ̀ màá máa pè é sórí nọ́mbà yẹn. Lọ́jọ́ kejì bẹ́ẹ̀ ni Mike ṣe, ó fi nọ́mbà tuntun ti Glo àti fóònù tuntun ránṣẹ́ sí Ọbásanjọ́, ó sì ń lò ó. Mike jókòó sí London, kò padà wálé, a ò sì gbọ́ nǹkan kan lọ́dọ̀ àwọn EFCC mọ́. Ni mo bá ní kó máa bọ̀ nílé jàre. Mo ní nígbà tí kò ṣe aburú kan, kí ló dé tó máa máa sá kiri? Ni Mike bá padà wálé. Láti ìgbà náà kò sẹ́ni tó fọwọ́ kàn, kò sì sẹ́ni tó wádìí nǹkan kan mọ́. Nígbà tó jẹ́ wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe arúmọjẹ ni, ọ̀tọ̀ lẹni tí wọ́n ń wá, wọ́n fẹ́ fi Mike Adenuga bójú ni. Ní gbogbo ìgbà tí Mike sá lọ sí London yẹn, iṣẹ́ ilé tó ń bá Ọbásanjọ́ kọ́ ní yunifásitì ẹ̀ kò lọ déédé, nítorí kò fún àwọn tó ń ṣiṣẹ́ náà lówó. Nígbà tó wá padà dé, àwọn aláṣẹ yunifásitì kọ̀wé sí pé àwọn fẹ́ wá rí kí àwọn lè mọ bí àwọn ṣe máa máa bá iṣẹ́ ilé náà lọ. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, mo ní kí Mike sọ fún àwọn ará yunifásitì náà pé èmi fúnra mi, èmi náà máa wà níbi ìpàdé tí wọ́n fẹ́ ṣe láti bẹ̀rẹ̀ iṣẹ́ ilé yẹn. Mo ti múra láti sọ̀rọ̀ burúkú tí wọn ò ní gbàgbé láyé wọn sí wọn. Bóyá àwọn náà ti wá fura ni o, nítorí wọn ò ṣe èsì béèrè kinní kan lọ́wọ́ Mike mọ́. Ìpàdé náà ò sì wáyé. Gbogbo orúkọ rere, ìwà rere àti àtìlẹ́yìn táwọn èèyàn ṣe fún Ọbásanjọ́ láti di ààrẹ, Ọbásanjọ́ fúnra ẹ̀ lè bà gbogbo ẹ̀ jẹ́ pátá. Kò sí nǹkan tá a rí tọ́ka sí ní sáà kejì ẹ̀. Ọdún 8 tó lò nílé ìjọba tó láti ṣe iná ẹ̀lẹ́ńtíríkì tí kò ní lọ tàbí bàjẹ́ fáwọn ọmọ Nàìjíríà. Ọdún 8 tó lò yẹn tó láti fi òpin sí gbogbo ìwà àbàjẹ́ àti ìkówójẹ lórílẹ̀‐èdè wa. Ọdún 8 tó lò yẹn tó láti fi ṣe àwọn àyípadà àwọn ohun tó ti bàjẹ́ nílẹ̀ wa. Ohun tó jẹ́ kí èmi ṣe àtìlẹ́yìn fún nígbà tó wá bá mi pé òun fẹ́ dupò ààrẹ nìyẹn o. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí Awùjalẹ̀ Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà sọ nípa ọ̀rẹ́ ẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nìyẹn. Ọláyíwọlá Alága ló mú ìrántí ọ̀rọ̀ yìí wá fún bùdó àgbáyé.
Ní ọ̀run pé kí wọ́n á take life Abraham Adesanya, wọ́n gbé mi sínú carton fridge lọ́ fi cargo mi wá sí Nàìjíríà láì ṣẹ̀rù, because I had Sofolahan nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn fáwọn tó máa pa. Sergeant Kenneth ó wà nínú wọn. Ó ní màmá yẹn ní kíní táwọn obìnrin mọ̀ fi ń yarun ìlarí ọlọ́wọ́ mẹ́ta onígi yẹn, tó bá ti ń jáde lọ, ó máa yà kìbọ̀ àárín irun ẹ̀, tó bá ti wé gèlè mọ́, kò sí irúbọ̀n tẹ̀lé yìí tó lè bá a. Ó ń gbọ́ Ẹ̀dí Musa, Gagash, Kọ́nẹ́kúrè, Bishi Magaji and Bamayi himself. Ikpe since Abacha is dead, eh? Let's kill Abiola too so that the equation will balance. But nǹkan tá à ń fẹ́ sásà sí lórí pé aṣọ tábílá wọ̀ ń jọ yẹn kọ́ lọ kó aṣọ yẹn wá ìjọra aṣọ yẹn dọ̀la. Abdulsalam, you know what he did? Ó mọ tó ṣe. Abdulsalam Abubakar mọ tó ṣe. Apànìyàn làwọn ará bíi wọ́n ti báyé Yorùbá jẹ́ kọjá ibi tó yẹ lọ. That day Tabiola kú, the death has not announced to any of us. Kọ̀kọ́ gbọ́ pé bàbá ti kú. Plane tó wá ń jọ yẹn Abdulsalam order fún, there is a money tó gbà láti CBN ń jọ yẹn tó ṣí ẹ̀ fáwọn èèyàn. They should go back to the record. Ìjọ Tabiola kú, owó tó jáde ní CBN that very day and the following day, ìjọ méjìlá fi gbowó yẹn jáde ní CBN.
Kí ló fowó yẹn ṣe? Owó ẹ̀mí Abiola ni. Let Abdulsalam Abubakar, former commander in chief GCFR, let him come and defend the death of MKO Abiola. Babangida ní ní ọkàn láti gbé ìjọba yẹn lẹ̀, ṣùgbọ́n àwọn àgbààgbà mẹ́fà nílẹ̀ Yorùbá ló dìde against MKO Abiola. Sójà wà lẹ́ ọ̀hún pa Boko Haram, bàálù dẹ̀ tún lọ ń fún wọn lóúnjẹ ń bẹ̀. Ta ló fún bàálù yẹn ní airspace to move? Ṣé kò ṣe yẹn kan ni? Boko Haram in the military, they are in the army, they are everywhere. Ó fún Boko Haram pé bọ́ ṣe máa wọlé ibi tó máa gbà wọlé. Clerk ẹ̀dẹ́ ẹ̀gbọ́ obìnrin, it was a woman sergeant, pé ah ọ̀gá, ó dẹ̀ yọ pistol, ó fire gẹ̀ yẹn, ó pa ọmọbìnrin yẹn. Ẹ pariwo Sunday Igboho, ẹ ń bú Sunday Igboho ni, ó kọ̀ jẹ́ pé òun náà alásọjù ni. He is doing the right thing. Nígbà tẹ́ bá ń pa gbogbo àwọn èèyàn wa, ṣé kò ní sọ̀rọ̀ ni? Tí wọ́n gbọ́ bá lágbára ti sọ̀rọ̀, wá jáde wá sọ̀rọ̀ náà. For years ago, èmi ti mọ̀ pé Nàìjíríà ṣe máa dojúrú. Yíbo iṣẹ́ ni tí yẹn ń gbẹ́kẹ̀lé o. Yíbo tó pé Yíbo sọ pé àwọn fẹ́ lọ, pé káwọn náà sọ pé a fẹ́ lọ.
Ẹ káàbọ̀ padà. Òun náà lẹ gbọ́ yẹn, General Abiodun Fọlárìnwá. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ gbọ́ àwọn àṣírí kàbìtìkàbìtì tó ń tú síta. Wọ́n ní wọ́n gbé wọn sínú páálí fíríjì láti lọ assassin èèyàn. Wọ́n máa gbẹ́rù wọlé, wọ́n rò pé bóyá ẹrù ni wọ́n ń gbé, wọ́n mọ̀ pé ọmọ ènìyàn ló wà nínú ẹrù. A kò jáde pẹ̀lú ìbọn ni, á dẹ̀ parí mission ẹ̀, á dẹ̀ disappear, ó lọ nìyẹn. Ẹnu àbẹ́ẹ̀rí nǹkan, àṣírí sì máa tú. Ẹni tó pa Délé Gíwá, ẹ ṣẹ́rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n ní General Babangida tó kọ ìwé burúkú kan tó ná launch. Ẹ mọ iye owó tí ó tó generate nínú launch tó ṣe yẹn. Ẹ mọ iye owó tó billions. Ẹ mọ iye tí Dangote gbé ńlẹ̀ ni. Wọ́n ti ń celebrate criminal, wọ́n ń celebrate criminal. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́ẹ̀ni sí lánàá nílùú mi, wọ́n ṣẹ̀ fi ń tó mi létí. Ó yẹ kí n ṣe live níbọ̀, mi ò lè ṣe live lẹ́ẹ̀ni, ó dọ̀là. Mo fẹ́ gbọ́ ìròyìn yẹn dáadáa kí tó mọ bí màá ṣe gbé kalẹ̀. Òun wọn máa bá mi pè sórí ètò, wọn á ṣàlàyé ẹ̀ dáadáa. Wọ́n track nọ́mbà, àṣẹ Nàìjíríà intelligence, àṣẹ ẹ lè track nọ́mbà. Wọ́n track nọ́mbà, wọ́n dẹ̀ wá gbéyàn. Wọ́n ní bọ̀bọ́ yẹn communicate pẹ̀lú Fúlàní, wọ́n náà kidnap, wọ́n dẹ̀ lọ track nọ́mbà ẹ̀, wọ́n dẹ̀ lọ gbé. Ẹ wo brother olórí youth leader àwọn Afẹ́nifẹ́re tí wọ́n kidnap, tí wọ́n ń pè ṣeréṣeré, wọ́n ń send telephone number. Ẹ lè lọ rescue wọn, ẹ lè track nọ́mbà yẹn kẹ́ ẹ lọ rescue, ẹ lè rescue wọn tí wọ́n ń béèrè owó bìtìbìtì owó. Wọ́n ní kó lọ gbé 100 million wá. Gbóná ti fẹ́ rí now. Wọ́n ti ń request for 100 million pé kò ní já létí pẹ̀lú two kẹ̀kẹ́ NAPEP. Ẹ mọ ìtàn ta kẹ̀kẹ́ NAPEP ń sì bí almost 3 million. Ìbò náà ti fẹ́ rí owó yẹn òlélẹ̀ tó wà nílẹ̀, ṣùgbọ́n ẹ lè track nọ́mbà láti lọ gbé àwọn ọmọ ọlọ́mọ nílé. Ẹ múra sí òkú yìí, ó kọ lọ́hùn. Kì í ṣe pé bóyá iṣẹ́ yẹn nǹkan tẹ́ ẹ lè ṣe ni, ṣùgbọ́n ẹ̀yin náà ló wà ń di ẹ̀. Àwọn olórí wa, àwọn náà ló wà nídìí gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń para, ẹ ṣe ń fara pamọ́ ń jẹ wá níyà, Ọlọ́run á máa jẹ gbogbo yín níyà ni. Ṣe gbọ́n gbogbo nǹkan tí wọ́n sọ? Ẹ rí gbogbo àwọn àṣírí tí wọ́n ti tú síta. Ẹ gbọ́ gbogbo àwọn àṣírí. Tẹ bá rọ bá sọjọ́, ẹ máa rò pé bí èèyàn gidi kan ni. Èèyàn gidi wo ni wọ́n? Kò sẹ́yàn gidi lára wọn, kò sẹ́yàn gidi lára wọn, kò sáǹfààní kòkó tó ń ṣe fún wa. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ó wù ní ká jẹran pẹ́lẹ́nu òfà fún òjẹ́ o. Bẹ́ẹ̀ ni a máa jáde wá lọ́la. Ẹ máa rí wa níwòyí ọ̀la lánìkan bí aago 9:30. Ẹ máa retí wa ní ọ̀la. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ pẹ̀kẹ́ lù. Ẹ máa bọ̀ lógúnlógún. Tẹ bá dẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, don't forget to subscribe to the YouTube channel. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín. Ajá ń sáré, ẹṣin ń sáré. Ẹ mọ̀ pé ìpọ̀nrípọ̀ gbá ajá kan ò lè lérí ẹṣin lẹ́sẹ̀. Yorùbá nation, no going back.